Ìgbìyànjú ẹ̀dá o ló fa sábàbí rẹ̀. Ọ̀tọ̀ làyàn mọ́, ọ̀tọ̀ ṣáá ní kádàrá o, àmọ́ ìgbìyànjú ẹni ló ń gbé ní dépò ọlá. Ìgbìyànjú mi lórí ilẹ̀, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́. Ẹnìkan ló sọ pé òun fẹ́ la o, ó wá ronú àti la o, kò dẹ̀ prepare fọlá ẹ̀ sọ fún àlá ló ńlá. Ó ṣàgì ló gbé o, ó takúrọ̀ lọ́fà o, ó wá lọ gbẹ́nu sí di ọ̀pẹ.